Títí nílùú Accra. QH Radio tiwantiwa ni. Ó ń gbàṣà lárugẹ, ẹ má gbé kúrò rárá. QH Radio tiwantiwa ni.
QH Radio tiwantiwa.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká máa kí i pé ẹ kú dédé àsìkò yìí. Ǹjẹ́ a tó ti dé sórí ètò náà rèé o, dídé tá a dé gẹ́gẹ́ bí ìṣe wa pé olóko kọ́ la ní kó mọ̀ lè roko, àdẹ̀ ní káwọn olódò má ṣe lọ sódò, ṣùgbọ́n kí gbogbo ẹ̀ lè máa dáa, kó lè máa dùn, kó lè máa gún régé. Òun náà nìkan tí a padà tó gbé wá fún yín lórí ètò ní dédé àsìkò yìí. Ẹ kú lé o, ẹ kú àmójúbà. Ọ̀rọ̀ tó ń lọ yín náà rìn, ọ̀rọ̀ tó ń lọ láti ìkànnì QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Gẹ́gẹ́ bí ìṣe wa, a ti máa ń ṣàlàyé fún yín pé ọ̀rọ̀ kì í yé ṣẹlẹ̀ lójoojúmọ́. Tí ọ̀rọ̀ bá dẹ̀ ti yé ṣẹlẹ̀, àwa náà ò ní yé gbé ọ̀rọ̀ wá bá yín, torí pé kò ń ṣe gbogbo èèyàn ló ní àǹfààní láti ka àwọn ìwé ìròyìn, kò ń ṣe gbogbo èèyàn ló ní àǹfààní láti gbọ́ rédíò. Ààrẹ lómi tó jẹ́ pé channel wa òun ni wọ́n máa ń gbọ́, ìyẹn QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Àwa kì í pé ẹ káàbọ̀ lọ́tùn, ẹ káàbọ̀ lósì. Buhari ti padà land sínú problem. Agbẹjọ́rò kan ó takú Buhari, wàhálà dé o. Buhari ti land sínú wàhálà báyìí. Kí làwọn nǹkan tó fa wàhálà fún Buhari? Àwọn ọ̀rọ̀ yẹn la máa gbé yẹ̀wò pẹ̀lú àwọn ọ̀rọ̀ míì eléyìí tó jẹ mọ́. Kí ni nǹkan tí Buhari ṣe tó fi wọ wàhálà? Ìgbésẹ̀ wo ni Buhari gbé tó fi di nǹkan tí agbẹjọ́rò takú ẹ̀ pé ìwà burúkú gbáà ni ó wù ó? Agbẹjọ́rò ti takú Buhari o. Ọ̀rọ̀ ńlá dẹ̀ ni o, ọ̀rọ̀ tó gbópọn gidi gan, tó yẹ pé tẹ̀yìn gan bá gbọ́ ẹ kọ́ ha, yóò dẹ̀ yà yín lẹ́nu gidi gan. Ẹ káàbọ̀ sórí ètò ilé ẹ̀kan sí QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ibẹ̀ la ti ń kàn sí yín. Ètò ló lọ nígbọ̀wọ́ onígbọ̀wọ́ ló lẹ́tọ̀. Ẹ jẹ́ n sáré polówó ọjà fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ Mọ́kà lọ́dún 2023, ẹ má má wòran, ẹ má jẹ́ kọjọ́ tó wọnú kó má di pé wọ́n á lẹ̀ tó lè lọ Mọ́kà mọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé ètò ṣokùnfà tó fi ń jákulẹ̀ látàrí àìlè lọ Mọ́kà ní ọdún tó kọjá òun ni pé delay, delay, ó máa ń delay. Ẹ̀yin náà wò ó sìn, inú oṣù kẹfà ní hajj, tó bá fi máa di inú oṣù kẹrin sí karùn-ún, wọ́n lè ní wọ́n gbowó mọ́. Tí wọ́n náà bá wá rí pé ó fẹ́ lọ Mọ́kà, Mọ́kà ọdún yìí ó wù ẹ́ kó lọ sí Mọ́kà, gbìyànjú kó tètè lọ́ mọ́ sanwó hajj yẹn díẹ̀díẹ̀. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel wọ́n ní ká sọ fún gbogbo ẹ̀yin aláàjì tuntun, aláàjà tuntun, ìwọ tó fẹ́ lọ Mọ́kà lọ́dún yìí, wọ́n ní ká sọ fún yín pé ẹ tètè wàá máa sanwó yín díẹ̀díẹ̀. Iléeṣẹ́ Kiblatain ò kì í jáyàn kulẹ̀, wọn kì í disappoint èèyàn, àfẹn tó bá disappoint ara ẹ̀. Àǹfààní mẹ́ta ń bẹ fún ọ tó bá tẹ̀lé Kiblatain lọ sí Mọ́kà. Alákọ̀ọ́kọ́ ni pé owó wọn ló kéré jù. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n ti fààyè gbà pé kẹ́ wá máa sanwó díẹ̀ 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 sílẹ̀. Kí lẹ tún wò? Ṣó dìgbà tí ọjọ́ bá wọnú tí wọ́n tó lẹ́ẹ̀lì lọ Mọ́kà mọ́ tẹ́wàá mọ́ sáré kiri? Ẹ tètè lọ́ máa sanwó yín lẹ̀ díẹ̀ díẹ̀. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel wọ́n ní kẹ́ máa bọ̀ o. Àǹfààní ẹlẹ́ẹ̀kẹta ni pé gbogbo ibikíbi tẹ́ bá wà all over the world, Kiblatain wọ́n ní kò ní ìdí kẹ́ ẹ wálé o. Ibikíbi tẹ́ bá wà náà ti máa send visa àti tíkẹ́ẹ̀tì yín fún yín, wọ́n á dẹ̀ gbé yín ó di Saudi Arabia. Nítorí ìdí eléyìí, ẹ̀yin alájà tuntun, aláàjì tuntun tẹ́ fẹ́ lọ Mọ́kà lọ́dún yìí, ẹ má wòra yín ràn o. Iléeṣẹ́ Kiblatain wọ́n ní ká sọ fún yín pé kẹ́ máa bọ̀, ẹ tètè wá máa sanwó yín díẹ̀díẹ̀. Tí bá ti fún yín ní ìpolówó wọn sìn, tẹ́ bá ti gbọ́ polówó wọn, màá wá fún yín ní fóònù nọ́mbà tó já sí ọ̀dọ̀ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ yẹn gangan. Ẹ tètè pè wọ́n, ẹ máa sanwó yín díẹ̀díẹ̀, owó Mọ́kà yín. Mo fọwọ́ wọn sọ̀yà o, mo fọwọ́ wọn sọ̀yà o. Ẹ já gbọ́ polówó mu bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ nìyẹn, gbogbo èèyàn wa, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì òun ní ti iléeṣẹ́ Kiblatain. Fóònù nọ́mbà tó já sí ọ̀dọ̀ aláṣẹ àtòdarí iléeṣẹ́ rèé: +1 780 680 2184. Ẹ̀yin alálàájì tuntun, alájà tuntun tẹ́ fẹ́ lọ Mọ́kà, ẹ gbọ́ nọ́mbà Kiblatain Hajj and Umrah Travel lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184, +1 780 680 2184. Nọ́mbà wọn nìyẹn. Tẹ́ ẹ bá gbọ́ dáadáa, ẹ tó lè rí wáyé sẹ́yìn. Ẹ ṣí gan ni. Ẹ jẹ́ kí a wọnú ètò lọ, ká má da yín lágara. Ẹ jẹ́ kí ayé bọ̀bọ̀ kí yín ká wá bẹ́ sínú ètò finally. Ẹ tó ayé gbẹ̀ngbẹ̀.
A kí gbogbo àwọn olólùfẹ́ pátápátá tí wọ́n ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà tí wọ́n ṣá tí wọ́n dúró tètò wa ní gbogbo ìgbà tá a bá ti mẹ́tò jáde pé apá àsìkò yìí a tún ti dé náà ni a tún ti gbé tuntun dé. Bó bá ṣe ń gbóná, bó ṣe ń gbé kalẹ̀ náà làwa náà ń gbé jáde pé kájọ yiri ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yìí mọ̀ sí Ayé Bọ̀bọ̀ Ayé kan Global kan.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, a sọ fún yín pé ìròyìn ó ti bẹ́ẹ̀lẹ̀. Tẹ́ bá gbọ́ pé àyà bẹ́ẹ̀lẹ̀, ó bẹ́ arí. Ìròyìn sọ pé ààrẹ Muhammadu Buhari ó tàpá sí òfin ilé ẹjọ́ gíga pẹ̀lú ìkéde rẹ̀ lórí owó náírà tuntun. Agbẹjọ́rò kan òun ló sọ bẹ́ẹ̀. Kó tó di pé ayébọ̀bọ̀ máa bẹ̀rẹ̀ àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ kí n kọ́kọ́ ka díẹ̀ fún yín lára àròyìn yẹn. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ lè mọ ibi tá à ń lọ, ẹ lè mọ nǹkan táyé bọ̀bọ̀ fẹ́ bá wa sọ̀rọ̀ lé lórí. Ṣùgbọ́n àkọlé tó fi gbé òun ni pé ààrẹ Buhari tàpá sí òfin ilé ẹjọ́ gíga pẹ̀lú ìkéde rẹ̀ lórí owó náírà tuntun. Agbẹjọ́rò kan ló sọ bẹ́ẹ̀. Ìròyìn ní agbẹjọ́rò àgbà kan lórílẹ̀‐èdè Nàìjíríà tó tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, GT Ògúnyẹ, wọ́n ló ti ní ààrẹ Muhammadu Buhari ti tàpá sí òfin ilé ẹjọ́ o pẹ̀lú bí ó ṣe pàṣẹ wípé kí àwọn ọmọ Nàìjíríà máa ná ₦200 àtijọ́ títí di ọjọ́ 10 oṣù kẹrin ọdún 2023. Wọ́n ní agbẹjọ́rò GT Ògúnyẹ, lásìkò tó ń bá iléeṣẹ́ British Broadcasting Corporation sọ̀rọ̀, ìyẹn BBC, wọ́n ló ní ohun tí ààrẹ Buhari ṣe ló ní àwọn kọ́nùkọ́họ̀ kan ó ń bẹ nínú ẹ̀, pé tí ò bá sí ń bẹ̀ ni ààrẹ ò ní sọ bẹ́ẹ̀. Ó tún wáá fi kún pé bí ó tilẹ̀ jẹ́ pé ilé ẹjọ́ gíga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà kò lágbára láti gbé ààrẹ re ilé ẹjọ́. Ẹ má tí ì pè wá, ẹ dákun. Ó ní bó tiẹ̀ jẹ́ pé ilé ẹjọ́ ga lórílẹ̀‐èdè Nàìjíríà kò lágbára láti gbé ààrẹ re ilé ẹjọ́ nítorí agbára àti àṣẹ immunity tó ní, kò bójúmu láti tàpá sí àṣẹ ilé ẹjọ́ tó ga jùlọ ní Nàìjíríà. Ṣùgbọ́n wọ́n ní Buhari ó tàpá sí i, ó tàpá, kódà ó fi ìpá yí dànù ní o. Agbẹjọ́rò kan tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, GT Ògúnyẹ, òun ló sọ bẹ́ẹ̀. Tó ayé bọ̀bọ̀, tá a bá ní á mú ọ̀rọ̀ yìí láti ojú wo lẹ fi wò ó lórí níná tí Buhari ní káwọn èèyàn máa ná 200 lọ nígbà tí ilé ẹjọ́ ti pàṣẹ pé kán máa ná?
Ìgbé kan kó gbowó ńlẹ̀.
Pé ká kó gbogbo ẹ̀ ńlẹ̀.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Kí lẹ rí sí ọ̀rọ̀ tí agbẹjọ́rò yìí sọ yìí? Ìròyìn pọ̀ ńlẹ̀ o, bọ́kànfẹ́ ká kọ́kọ́ ṣàlàyé ibẹ̀ yẹn náà ni.
Ẹ ṣe, olóòtú. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo àwọn olólùfẹ́ wa tí wọ́n ń gbọ́ wa pátápátá. Ẹ olóòtú, ẹ̀ ní bínú kí n tó bọ́ sórí ìbéèrè tí béèrè.
Ẹ ṣeun.
Ẹ n tó bá mi lọ́kàn jẹ́ púpọ̀ jù ni wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà tí ni wọ́n ń dùn nígbà tí Emefiele ló ń pé àwọn kówó ńlẹ̀, pé àwọn fẹ́ kó tuntun jáde. Ìgbà tí ò tọ́, ìgbà tí ò yẹ ni wọ́n kówó ńlẹ̀ tán fẹ́ kó tuntun jáde. Ǹjẹ́ ṣé orílẹ̀-èdè Nàìjíríà bá ṣe pọ̀ tó yìí Ni wọ́n máa sọ pé wọ́n máa kówó ńlẹ̀ lẹ́ẹ̀kan náà, pé wọ́n máa kó new currency jáde. Even bá a ṣe sọ pé USA, America wà very standard, bá a ṣe ní UK, bá a ṣe ní Germany, wọ́n wà very standard. Ǹjẹ́ ṣáwọn lè jáde kí wọ́n sọ nínú news pé àwọn fẹ́ kó gbogbo owó ńlẹ̀ o, pé káwọn yẹn máa kó bọ̀, kọ́dẹ̀ fún wọn ní mandate, kọ́dẹ̀ fún wọn date, pé date báyìí báyìí làwọn fún yín dì kẹ́ ẹ, pé kẹ́ ẹ kó owó yín padà sí bank, àwọn fẹ́ kó owó ńlẹ̀? Àwọn tó jẹ́ foreign countries gan, tó jẹ́ pé even they are well okay more than us, wọn lè ṣe gbogbo eléyìí. Even ìlú orílẹ̀-èdè tí yóò tó Nàìjíríà gan, nígbà tí wọ́n ń kówó lẹ̀, nígbà tí wọ́n ń change currency wọn, àwọn gan ò sọ pé àwọn fẹ́ kówó lẹ̀ báyìí o. Ní àpẹẹrẹ, tá a bá fi orílẹ̀-èdè Ghana ká fi ṣe àpẹẹrẹ, nígbà tí orílẹ̀-èdè tí wọ́n pààrọ̀ ìjọba tuntun, tí ìjọba tuntun débẹ̀, wọ́n ti pààrọ̀ owó bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta. Wọ́n ti pààrọ̀ owó bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta. Bank of Ghana, wọn ò jáde kí wọ́n sọ wípé iye ọjọ́ báyìí báyìí la máa fi kó gbowó ńlẹ̀. But no, both the new currency àti old currency ló wà nínú circulation tí wọ́n ná pọ̀. So bẹ́ẹ̀ bá ṣe ń ná, tẹ̀ ń kó old currency padà sí bank, àwọn náà bó ṣe ń kówó ńlẹ̀ nìyẹn. So they will be printing more new currencies jáde. Bó ṣe yẹ kí ìjọba Nàìjíríà kí wọ́n ṣe nìyẹn. Bọ̀ kàkà bẹ́ẹ̀, ìjọba Nàìjíríà, wọn làwọn fẹ́ kówó ńlẹ̀ lẹ́ẹ̀kan náà, ìpè date báyìí, ìjọba báyìí làwọn máa kówó ńlẹ̀, with the millions in Nigeria. Ẹ wo iye millions èrò tó wà Nàìjíríà, kí wọ́n sọ pé ẹ fẹ́ kówó ńlẹ̀ lẹ́ẹ̀kan náà. Ǹjẹ́ ṣó possible? Ẹ mọ traffic tó máa cause, ẹ mọ stampede tó máa cause, ẹ mọ inflation bó ṣe máa high, ẹ àìmọ̀ yẹn kan ló máa ṣẹlẹ̀. Now, ẹ wo problem tí Nàìjíríà wà lónìí because of only one person, torí Emefiele. Bọ̀ inú àwọn kan ń dùn. In tó dójú tì mí lórí ọ̀rọ̀ ní orí ọ̀rọ̀ Nàìjíríà nìyẹn. Some parties are happy. Gbogbo àwọn tó láwọn àwọn ń ṣe followers PDP party, àwọn tó ń ṣe followers Labour Party and so on, they are happy. Kí ló múnú wọn dùn? Wípé party Tinubu kò ní rówó ná nígbà election. Ṣé party Tinubu nìkan ló wà ní the whole Nigeria? Ǹjẹ́ for now, ṣé party Tinubu nìkan ni kò sówó Nàìjíríà wọ́n affect báyìí? Kò sówó Nàìjíríà, kò sépo, epo wọn, wọ́n ta epo ní black market nílùú tí kò sí security, nílùú tí kò sí ná. Many people depend on money to buy fuel sínú generator wọn kan tó lè tanná. Iye owó wọn ní òkè ṣe pàfẹ́ lọ yáwó owó wọn, wọn ò rówó gbà ní bank. Tọ́mátì àròwó yẹn gan gbà ní báǹkì gan, kò tún sépo. Epo tó tún máa rí, black market ní epo wọn, gbogbo ẹ̀ wọ́n. So when we look to all this, àwọn èèyàn gan la ń fìrà jẹra wa. Nígbà tí Emefiele ti order jáde pé owó tuntun máa jáde o, ìjọba bá ẹ̀dẹ̀ ni àfúnwadì láti ná old old currency tó máa kó ńlẹ̀. Why we cannot support ourselves with one voice? Kí ló dé tí a lè panu pọ̀ pẹ̀lú ohun kan pé ètò wọn fẹ́ ṣe yìí o, ó kù díẹ̀ káàtó? Ṣùgbọ́n inú àwọn èèyàn dùn sí, inú àwọn èèyàn dùn sí wípé pé Tinubu, nítorí àwọn tí wọn ò nífẹ̀ẹ́ Tinubu, kì í ṣe àwọn elédè míì bíi Ìgbò, bíi Haúsá, bíi gbogbo ẹ̀ o, tó fi máwọn Yorùbá ara wa, àwọn ọlọ́tẹ̀ Yorùbá ara wa, nítorí pé wọ́n nífẹ̀ẹ́ Tinubu, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ̀ wá ń bá wọn jókòó sọ wípé bó ṣe fẹ́ kówó lẹ̀ yẹn dáa. Ṣé Tinubu ló wá affect nísìn? Bọ̀ká má ṣe gbàgbé pé Emefiele náà, òun náà ra fọ́ọ̀mù presidency ní abẹ́ APC tí ò wọlé ńgbà yẹn, ṣùgbọ́n àárò gbogbo yẹn. Nígbà tí Emefiele tó wá ń fìyà jẹ gbogbo Nàìjíríà, láì ṣe pé president fìyà jẹ gbogbo Nàìjíríà, wọ́n kówó ńlẹ̀, inú gbogbo wa dùn pé Tinubu ò ní rówó ná. Ṣé Tinubu ló wá affect nísìnyí, àbí gbogbo ìlú pátápátá ló wá affect? Báwo la ṣe máa sọ pé ọjọ́ báyìí ni wọ́n fi kó gbowó ńlẹ̀? Àwọn ìlú tó wà advance ju Nàìjíríà lọ gan, bíi Amẹ́ríkà, bíi UK, bíi Germany, jù bẹ́ẹ̀ lọ, wọn lè sọ pé ìjọba àwọn máa print orí ìjọba làwọn máa kówó ńlẹ̀. Tábà tiẹ̀ tí tábà nípa fẹ́ lọ síbẹ̀ yẹn pé ibẹ̀ yẹn ti jìnnà jù, ẹ jẹ́ ká dúró lórí Áfíríkà wa ń bì. Ẹ jẹ́ ká lọ sílùú Ghana. Nígbà tí wọ́n yan ìjọba tuntun bí ọdún 3 sẹ́yìn, ṣé bí wọ́n print owó jáde? Wọn ẹ̀ bá sọ pé àwọn máa kówó ńlẹ̀. Both old currency àti new currency ni wọ́n ná pọ̀. Tí new old currency bá ti ń wọ bank, bó ṣe ń kówó lẹ̀ nìyẹn. System táwọn mi ń kówó lẹ̀ nìyẹn.
Àwọn òde ní population tó Nàìjíríà, àwa la fẹ́ kówó ńlẹ̀. Ẹ jẹ́ wá padà sórí ìbéèrè tẹ́ ẹ béèrè. Orí ìbéèrè tẹ́ ẹ béèrè, ǹjẹ́ jẹ́ mẹ́pẹ́ ńgbà tí President Buhari ka budget,
Ipe Buhari tàpá sófin ilé ẹjọ́.
Tó ka budget, ó tàpá sófin ilé ẹjọ́ ni o, tó yẹ kí gbogbo wa ká panu pọ̀ wípé àà, ipe ńgbà tí wọ́n ti ní wọ́n kówó ńlẹ̀, ẹnu gbogbo yín kò wá fẹ́ kó síbi kan. Ẹ fìgbà kan sọ pé wọ́n kówó ńlẹ̀, pé date báyìí náà máa kówó ńlẹ̀ o. Wọ́n tún shift ẹ̀ síwájú pé fúngbà díẹ̀. Ó tún wá yá, wọ́n tún sọ pé kán máa ná àwọn old note. Ní ìsìn wọ́n tún sọ pé kán tún máa ná 500, kán máa ná 1,000. Ṣé wọ́n wá ń gbá wa lórí ara wa síra wa ni? Kí ló dé tí President Buhari máa tàpá sófin òfin Supreme Court?
Ṣé pé lóòótọ́ ẹ support nǹkan tí agbẹjọ́rò yẹn sọ?
Ẹ olóòtú.
Ó ní Buhari ò láṣẹ àti sọ bẹ́ẹ̀ kó tàpá sófin ilé ẹjọ́.
Buhari ò láṣẹ láti tàpá sófin ilé ẹjọ́, ṣùgbọ́n tá bá tó wò lọ́nà òdì kejì, nǹkan tá bá tó wò ní ọ̀nà òdì kejì, ó yẹ kéèyàn follow òfin ilé ẹjọ́. Kò sí bó ṣe lè jẹ́.
Ó yẹ kéèyàn tà lé.
Ẹnìkan ò lè sọ pé òun máa go against òfin ilé ẹjọ́.
Kò sí bó ṣe lè dàgbà tó.
Tá a bá wo foreign countries gan, tí òfin gan bá mú olórí
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n lọ́lọ́pàá.
Òfin mú nìyẹn.
Wọ́n ní ordinary ọlọ́pàá lè sọ pé president, ẹ ti lùfin.
Ṣùgbọ́n àtẹ̀lé lórílẹ̀‐èdè Nàìjíríà torí pé a ti rí pé àwa la wà ní power. Nígbà tí wọ́n sọ pé kán máa ná o, wípé ilé ẹjọ́ ní kán máa ná o lọ, tí Buhari tún wá jáde padà pé Pé 200 sí nìkan ni kán máa ná.
Ẹ mọ̀ ná 200.
Irú game wo ni wọ́n ń play fún wa? Ṣùgbọ́n gbà tí Buhari tún wá ka bọ́jẹ̀tì tán lánàá, èyí tó dùn mí jù ni pé, tó ṣe mí kàyéfì ni pé inú àwọn kan tún ń dùn. Àwọn tí wọ́n dẹ̀ ń dùn yìí, àwọn tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ pátì tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wà ní, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àwọn elédè kejì, àwọn ẹlẹ́yà kejì, nígbà tó máa sọ̀rọ̀, wọ́n sọ pé ẹ ìsìn ni Buhari ṣe ń ṣiṣẹ́, ìsìn ni Buhari ṣe act as a president. Kíkà máa wo bí ìwà ọ̀tẹ̀ ṣe wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyà ń jẹ àwọn kẹnu, àwọn kò dùn bọ̀. Bọ́jẹ̀tì tí President Buhari kà ní àná, kẹ́ẹ̀dẹ̀ máa wo inú àwọn kẹ́ẹ̀dẹ̀ ń dùn pé ìsìn ni President Buhari ṣe ń ṣiṣẹ́ as a president. Wọ́n sọ pé ìsìn ni President Buhari ṣe act as a president, pé Tinubu ò ní rówó ná fún campaign.
Àwọn èèyàn sọ bẹ́ẹ̀.
Nǹkan táwọn èèyàn sọ, àwọn other parties sọ kiri nìyẹn. Wọ́n ní Aṣíwájú Bọ́lá Ahmed
Ẹ ṣé Tinubu ṣé Tinubu nìkan ní díje tí ò ní rówó náà ni?
Kò ní rówó ná pẹ̀lú ibi tí a ti wá ń ṣe mistake náà, àwa ń fìyà jẹra wa. Ǹjẹ́ gbogbo fídíò tá à ń wò kiri gbogbo Nàìjíríà ní ìsìn, ṣáà rí Tinubu ń bẹ̀?
Àbí family Tinubu?
Ǹjẹ́ ti gbàgbé pé gbogbo owó tí wọ́n sọ pé wọ́n ti ń pọ̀pọ̀ sí àwọn báǹkì nísìn, Tinubu ò lè lọ báǹkì, PA Tinubu ò lè lọ báǹkì. Ká má ṣe gbàgbé pé irú Tinubu yẹn, wọ́n lé ní PA kan, wọ́n lè ní PA 10. Fóònù kan náà máa pé mánéjà báǹkì pé mo nídìí iye báyìí, mọ́tò wọn fi lọ gbé ó bá ru wọn lé, torí pé wọ́n ti ṣiṣẹ́ ẹ̀ débẹ̀ ni. Àwa mẹ̀kúnnù nìyẹn ń jẹ, ṣùgbọ́n àmẹ̀kúnnù yìí ni oríwo wa pé Tinubu wá dùn pé ìpè kan tí president ṣe, ìpè kan tó darí pé ká máa ní 200 cedi nìkan, pé àwọn olóṣèlú ò ní rówó ná. Bọ́ọ̀lù ẹ̀sìn pé olóṣèlú ò ní rówó ná, ṣé level táwọn ṣe bọ́tí táwọn ní àwọn olóṣèlú lè tẹ̀, ṣáwà lè tẹ̀ ni? So pẹ̀lú nǹkan tí President Buhari ṣe, ó kù díẹ̀ káàtó. Ìgbà tí ilé ẹjọ́ àgbà tó bá dájọ́, tí president kan wá ń ka budget, tó wá jáde pé ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ mọ̀ ná 200 note nìkan.
Tó wá jáde pé ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ Àbájọ.
Ìyẹn ni pé àti ẹ̀ follow òfin ìlú.
Pé ààrẹ ò bọ̀ fófin nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Agbẹjọ́rò ìwà tẹ̀ wájú, ó ní ibi tọ́rọ̀ ìwà dé dúró yìí, ó ní ilé aṣòfin wọ́n gbọ́dọ̀ yọ Buhari nípò lórí ọ̀rọ̀ ọ̀wọ́n gógó náírà. Ògúnyẹ wọn ló tẹ̀ wájú, ó ní àwọn aráàlú wọ́n gbọ́dọ̀ ṣetán láti sọ fún àwọn aṣojú wọn tí wọ́n dìbò yàn lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin láti mú àbá tí yóò yọ ààrẹ nípò wá sí ilé ìgbìmọ̀ aṣòfin o. Ó ní bó tilẹ̀ jẹ́ wípé ààrẹ Buhari ó ń lo sáà rẹ̀ tán lọ, àbá láti yọ nípò ó lè má nílò mọ́. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn náà ní ààrẹ Muhammadu Buhari ó fẹnu tẹ́ńbẹ́lú ìlànà òfin Nàìjíríà nígbà tí ó ń lọ àwọn abala òfin kan láti kéde pé 200 náírà ó wà fún níná. Agbẹjọ́rò mìíràn, Monday Ubani, ó ní ìṣe ló yẹ kí ààrẹ Muhammadu Buhari kó dúró kí ilé ẹjọ́ tó ga jùlọ parí ìgbẹ́jọ́ rẹ̀ lórí owó náírà tuntun kí ààrẹ tó pàṣẹ fún báńkì àpapọ̀ láti pèsè 200 náírà àtijọ́ fún níná. Ẹ gbọ́, ṣé Ṣé ìyí tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí àti irú ìgbésẹ̀ tí Buhari gbé, ǹjẹ́ a lè sọ pé bóyá ó tó kí wọ́n sọ pé ó yẹ kí àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin yọ ń pò?
Ibi tẹ́ ẹ karòyìn ní ẹ̀mí tẹ́ ẹ pé ẹ máa kà débẹ̀, torí bẹ́ẹ̀ náà ni mò ń sọ̀rọ̀ bọ̀. Ǹjẹ́ táwọn ìgbìmọ̀ ilé Ìgbìmọ̀ aṣòfin tá máa jókòó tá láwọn jókòó pé àwọn fẹ́ impeach President Buhari, ǹjẹ́ ṣó necessary mọ́ ni?
Ilé-ìgbìmọ̀ aṣòfin.
Tá bá ń kọ́ lọ́jọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, kò Ju oṣù 3 lọ́mọ tí Tí ó kú olórí oyè.
Ọjọ́ 8. tí yóò kú mbẹ́.
Bọ̀ ibi ló ti yẹ ká mọ̀ pé President Buhari kò nífẹ̀ẹ́ aráàlú. Tá bá nífẹ̀ẹ́ aráàlú ni, wọn ò ní go against nǹkan tí ilé ìgbìmọ̀ ẹjọ́ sọ.
Ok, tílé.
Ìgbà tí President Buhari jáde láti pé ká máa ná 200 cedi, tí CBN náà tún jáde lónìí pé ó dá o, ẹ máa ná 500 cedi
àti 1,000.
Ǹjẹ́ tó bá tún wá dọ̀la, ṣé President Buhari yóò tún wá jáde ní pé Ẹ má ná ni?
ẹ má ná? Táwa ni ká tẹ̀lé? Ṣé ilé ẹjọ́ ni ká tẹ̀lé ni àbá rẹ?
Ṣé ilé ẹjọ́ ló yẹ ká máa tẹ̀lé ni? Àbí ààrẹ ló yẹ ká máa tẹ̀lé? Ilé ẹjọ́ dè ló yẹ ká máa tẹ̀lé, kì í ṣe ààrẹ. Torí àwọn house gan lè jókòó kí wọ́n impeach ààrẹ jáde, kí house kó tó lè jókòó nígbà máa impeach ààrẹ jáde, ilé ẹjọ́ àgbà máa mọ̀, àwọn dẹ̀ ni àwọn gbọ́dọ̀ mọ̀ sí. Buhari, nígbà tí President Buhari ní tó wá ń go against nǹkan tí ilé ẹjọ́ ti dá, àwọn house gan lè sit kí wọ́n impeach wọn, but tó bá láwọn máa impeach President Buhari nìsín, A kàn waste time ni.
Ó ti late.
Tẹ́ bá ẹ máa jókòó lónìí, ẹ máa jókòó lọ́la, ẹ máa jókòó over one
Ọjọ́ mélòó ló wulẹ̀ ṣẹ́kù tí ààrẹ ò fi kú?
Ó ti late. Ṣùgbọ́n ní ìtìtẹ́ sọ pé kó tún máa ná 500 cedi, kó máa ná 1,500 naira, kó máa ná ₦1,000, èmi rò bóyá pé ọ̀rọ̀ lè máa wo àwọn aráàlú létí.
Kò lè wọ̀ wọ́n létí.
Torí pé ìbẹ̀rù ti wà lára àwọn aráàlú náà wípé táwọn bá gba owó tó bá tún di pé ọ̀la Síbi àwọn wọn tún jáde Monday pé owó yìí ó àtúgbà mọ́, ẹ mọ́ kó wá báńkì padà.
Ilẹ̀ tó lè mọ́ ní Monday.
Àwọn tó bá tó wá fi lọ rajà lọ́wọ́ wọn, yóò tún wá di gbèsè máwọn lọ́rùn, torí gbogbo tí wọ́n kà jáde pé CBN sọ pé ká máa ná odò ti padà, èmi rò bẹ́ẹ̀ pé yẹn ó lè work for now, olóòtú, torí pé pressure tó wà láàrin àwọn gbogbo ọmọ Nàìjíríà ló gẹ́gẹ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, mi ò tẹ̀rù bẹ́ẹ̀ pé wọ́n lè gbọ́rọ̀ sí ìjọba gan lẹ́nu mọ́. Torí pé, olóòtú, a ní kò síná lórílẹ̀‐èdè Nàìjíríà, owó tí wọ́n fi repo sínú generator gan, wọn lè rówó gbà.
Tọ́ba tó wá rówó yẹn gbà, tọ́ba tiẹ̀ wá rówó gbà, Kò tó sépo.
Epo tó fẹ́ rà gan, kò sépo. Black market ló wà, ọ̀wọ́n gógó epo. Bẹ́ẹ̀ ẹnìkan ló dá wa láìlẹ̀, Emefiele ló dá wa láìlẹ̀. Àwọn kí ló dé tó yẹ pé ńgbà tí election sún métílé lẹ fẹ́ pààrọ̀ owó?
Ṣùgbọ́n àwọn èèyàn wá sọ pé ẹ má gbàgbé pé Emefiele kọ́ ló gbégbèsè, pé Buhari ló ṣàpàṣẹ fún Emefiele pé lásìkò ó ṣe wá jẹ́ pé ìgbà tó fẹ́ gbéjọba lẹ̀ báyìí tẹ́lẹ̀ ṣe wá súnmọ́.
Mo ti sọ síwájú ọ̀rọ̀ yìí pé àti Emefiele àti President Buhari, ṣé ti gbàgbé pé ní táwọn fẹ́ ṣe yìí ipe kò lè affect àwọn olóṣèlú ni, àwọn presidential candidate?
Kò tiẹ̀ lè affect wọn pàápàá.
kò lè affect wọn. Mo ti sọ nínú ètò yìí rí pé ká má ṣe gbàgbé pé àtìgbà tó ti ná kówó lẹ̀, kò sépo. Ǹjẹ́ tá a bá ń wo rally APC, ǹjẹ́ ṣé èrò dínkù rí? Ẹ jẹ́ ká béèrè béèrè lọ́wọ́ ara wa. Ibẹ̀ láti mọ̀ pé ogun à ń kówó lẹ̀ yìí, à ń képo lẹ̀, kò affect àwọn olóṣèlú. Àwa mẹ̀kúnnù ló ń pa lára. Ebi ń pa mẹ̀kúnnù, ebi ń pa aráàlú, ebi ò pa olóṣèlú, olóòtú.
Ebi òpó olóṣèlú.
Gbogbo bẹ́ẹ̀ pọ̀ ṣe wọ́n tó tí ò sówó, gbogbo rally pátápátá ni àwọn olóṣèlú ń lọ. Wọ́n ń lọ sí gbogbo rally wọn. Wọ́n sọ pé torí pé kò sówó, torí pé kò sépo, ká jókòó ká má ṣe rally. Gbogbo rally náà ń travel lọ. Ibi táwọn lọ kì í ṣe pé láti iwájú lẹ́sẹ̀kù lé ní àwọn journey 4, 5 hours, 6 hours, 7 hours, wọ́n ń travel lọ, wọ́n ń kó mọ́tò lọ, àwọn èrò ń lọ síbẹ̀. Kí wọ́n ló dé tí pé TS àwọn CBN àti Emefiele àti president ìsìnkọ́lù ẹ̀kọ́ wọn mọ̀ pé gbogbo táwọn ń ṣe yìí, aráàlú tí wọ́n dìbò fún yín tẹ́ fi débẹ̀ lẹ́ ń fìyà jẹ, kì í ṣe àwọn olóṣèlú tí wọ́n ń ṣe campaign lọ́wọ́. Torí ọ̀pọ̀lọpọ̀ sọ wípé Aṣíwájú Bọ́lá rẹ̀ Tinubu òun wọ́n fi ń ṣèkà fún. Ǹjẹ́ ṣèkà tó wá fi ń ṣe tó wá yọ lára Aṣíwájú Tinubu? Kàkà bẹ́ẹ̀, wọ́n fi ń campaign fún aṣíwájú ni. Torí ọ̀rọ̀ Nàìjíríà ti dọ̀, ó ti ká mọ̀ parọ́ tara wa jẹ, ó ti di ẹlẹ́yàmẹ̀yà, olótù. Ó ti di Yorùbá, ó ti di Haúsá, ó ti di Ìgbò. So òǹkàlùkù ti ń jókòó síbi tó ti mọ̀ pé yóò tẹ́ òun lọ́rùn báyìí.
Ó ti di ẹlẹ́yàmẹ̀yà.
Ẹ má jà parọ́ tara olóòtú, ká ní pé kò sí pé akówó ńlẹ̀, kò sí pé aképo ńlẹ̀, èrò lè mọ́ pọ̀ ní rally Tinubu. Ká ní pé kò sí pé ogun akówó ńlẹ̀ ni à ń pàrọ̀ owó aképo ńlẹ̀, èrò lè mọ́ pọ̀ lẹ́yìn rally Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kó kálukú máa lọ sí rally tó. Ṣùgbọ́n mọ̀tàn máa rí i pé torí Tinubu náà ṣe ń kówó ńlẹ̀, torí Tinubu náà ṣe ń képo ńlẹ̀, kó ń bá a dépò, Àwọn kan náà jókòó pé tó bá jẹ́ torí Tinubu ni, kí ló dé tán ké pọ́nlẹ̀ torí Tinubu kó wọ́n bá débẹ̀ ẹ́ ká tẹ̀lé Tinubu ńgbà yẹn. Ó lè jẹ́ pé nǹkan tó pọ̀lọpọ̀ gan rò nìyẹn ní sí pé ká tẹ̀lé aṣíwájú ńgbà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ tó ló wà PDP àti Labour àti gbogbo àti jù bẹ́ẹ̀ lọ, tó yẹ pé ìfẹ́ tí wọ́n ní sí pátì wọn tẹ́lẹ̀ pẹ̀lú situation tó ṣẹlẹ̀ Nàìjíríà ní sí wọ́n lè wé pé wọ́n ń ké pọ́nlẹ̀ torí Tinubu, wọ́n kó lẹ̀ torí Tinubu. Tó jẹ́ torí Tinubu ni tí ó dẹ̀ ṣe tó yẹ pé òun kálukú ń díje ní ẹ káwọn tẹ̀lé ẹ̀yà tiwọn, kó kálukú tẹ̀lé ẹ̀yà tiẹ̀. Torí tó ń ṣẹlẹ̀ láyé ní Nàìjíríà lónìí, òun kálukú ti ń tẹ̀lé ẹ̀yà tiẹ̀ ní olóòtú. Haúsá ń tẹ̀lé Àtìkù, Ìgbò ń tẹ̀lé Peter Obi, Yorùbá tára wọn dágbé tán mọ́ tán ń ṣe, wọ́n ń tẹ̀lé aṣíwájú. Tọ́lá Yorùbá kan ṣe wà tán sọ pé àwọn ò ní dìbò fún aṣíwájú sẹ́ẹ̀.
Anyway, ẹ̀yin èèyàn, ìròyìn tẹ̀ wájú, wọ́n ní gómìnà ìpínlẹ̀ Kaduna, gómìnà Nasir El-Rufai náà ti sọ fún àwọn èèyàn ní ìpínlẹ̀ rẹ̀ láti máa ná owó náírà àtijọ́ lọ o. Wọ́n ní èyí kò ṣẹ̀yìn ààrẹ Muhammadu Buhari ní ọjọ́ 16 oṣù kejì ọdún 2023 tó bá gbogbo ọmọ Nàìjíríà sọ̀rọ̀ pẹ̀lú àṣẹ pé owó ₦200 àtijọ́ nìkan ni àwọn èèyàn ni wọ́n lè ná. Àmọ́ Buhari kéde pé ẹnikẹ́ni tó bá ní ₦500 àti ₦1,000, ẹni tó bá ní sílé, ó ní wọn kò lè ná mọ́ o nítorí pé ó ti lukudéètì. Ó pàṣẹ fún wọn pé àwọn èèyàn wọ́n lè mú owó náà lọ sí CBN fún àyípadà sínú àpò ìṣúná wọn. Mo fi dá ẹ̀yin èèyàn mi lójú pé kò sí ẹni tí yóò pàdánù owó rẹ̀ nínú ó jẹ́ owó àtijọ́. Gómìnà ìpínlẹ̀ Kaduna ni wọ́n sọ pé ó sọ bẹ́ẹ̀, El-Rufai, lásìkò tó ń bá àwọn aráàlú rẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn ìkéde ààrẹ pé kí gbogbo àwọn èèyàn kí wọ́n máa gba owó náírà àtijọ́ ní ìpínlẹ̀ náà. Ó ké sí àwọn ará ìpínlẹ̀ Kaduna láti gba àlàáfíà láàyè nítorí òfin wà láti fi yanjú ọ̀rọ̀ tó ń lọ náà. Làwọn èèyàn wá ń béèrè pé ṣé tí òfin bá wà ní, ǹjẹ́ Buhari yóò tàpá sí òfin ilé ẹjọ́ láti jẹ́ pé kó ní kán mọ́ ná 200 lọ nípa owó náírà àtijọ́? Wọn ló fi sí wà Nàìjíríà. El-Rufai tẹ̀síwájú, ó ní mo fi dá ẹ̀yin èèyàn mi lójú pé kò sí ẹnikẹ́ni tí yóò pàdánù owó rẹ̀ nínú àsìkò tí a wà yìí nípa owó àtijọ́. Ẹ má jẹ́ kí gbèǹdéke kankan kó dí yín lọ́nà láti ná owó tó wà lọ́wọ́ yín, pàápàá àwọn tó wà ní ìgbèríko àtàwọn ìlú kéréje kéréje tí báńkì kò sí níbẹ̀. Ẹ má dara yín láàmú, ẹ má dara yín láàmú láti máa wá ibi tí ẹ ó ti ná owó àtijọ́ náà. Ẹ mú dání kí ẹ sì tẹ̀lé àṣẹ tí ilé ẹjọ́ tó ga jù bá pa. Wọ́n ní ìjọba ń tiraka láti mú kí a gbé ẹjọ́ kúrò ní ilé ẹjọ́ tó ga jù lọ, àmọ́ àfárígá. Gómìnà ìpínlẹ̀ Kaduna ló sọ bẹ́ẹ̀ wípé ìjọba tiraka bíi pé kàn mọ́ sí ẹjọ́ lórí ọ̀rọ̀ owó yẹn. Ó ní ṣùgbọ́n àwọn yarí kanlẹ̀ pé kò sí nǹkan tó jọ o. Gómìnà ìpínlẹ̀ Kaduna náà ó ní kò sí gbèdéke kankan tó lè tẹ ojú òfin Nàìjíríà mọ́lẹ̀. Òfin tó de légún ọ̀nì náà ló de àwọn aráàlú. Olófin tó de báńkì àpapọ̀ Nàìjíríà ti ọdún 2007, ó pa ní dandan fún CBN láti gba owó àtijọ́ lọ́wọ́ àwọn èèyàn ní ìgbàkúgbà tí wọ́n bá gbé lọ sí báńkì. Wọ́n níṣẹ́ tó wá gbọ́, CBN gbọ́dọ̀ gba náírà àtijọ́ lọ́wọ́ àwọn èèyàn bí ó tilẹ̀ jẹ́ pé 100 ọdún kí wọ́n tó dá padà fún CBN. El-Rufai ní ọ̀rọ̀ tí ààrẹ Buhari sọ wípé kí àwọn èèyàn máa ná ₦200 ní àwọn gómìnà ni wọ́n ti kọ̀ jálẹ̀ fún Buhari wípé nítorí kò rọrùn fún aráàlú. El-Rufai ní ìjọba kéde pé àwọn tíjọ ṣàdéhùn wípé àwọn tó ní ₦500 àti ₦1,000 tí àwọn aráàlú dá padà ló mú kí àwọn fi ₦200 padà síta. Àmọ́ gómìnà ìpínlẹ̀ Kaduna náà ó ní ẹ̀rí wà wípé àwọn owó yìí, ọlẹ́rìí wà pé àwọn owó yìí ni yóò sì di nǹkan tí wọ́n ná títí di ìgbà tí ó tẹ́ wọn lọ́rùn. Tó ayé ọ̀rọ̀ ní El-Rufai sọ tílẹ̀kùn yẹn o.
Ọ̀rọ̀ yóò ti kò tí a fẹ́ yé wa mọ́ nítorí pé tá a bá ń sọ pé òfin ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà pé wọ́n ń tẹ̀lé òfin, Ó fẹ́ rú èmi lójú pé ṣé lóòótọ́ láti ẹ̀ ń tẹ̀ lófin àbí àti ẹ̀ tẹ̀ lófin. Nígbà tí ilé ẹjọ́ gíga pátápátá tá máa dájọ́ tí pírẹsidẹ́ǹtì ìlú tóun náà ń sọ tiẹ̀ pé báyìí, ó rú èmi lójú pé èmi ò tẹ̀ mọ̀ bóyá àti ẹ̀ ń tẹ̀ lófin lórílẹ̀‐èdè Nàìjíríà.
Pé àti ẹ̀ wá mọ ibi tá a fẹ́ lọ.
A tẹ̀ lófin lórílẹ̀‐èdè Nàìjíríà, olóòtú, torí tá a bá ń tẹ̀ lófin ní alákọ̀ọ́kọ́ tí Emefiele jáde pé owó tuntun wọ́n máa kó jáde, wọ́n dẹ̀ máa kó owó ńlẹ̀.
Àtẹlófin.
Kí ni ilé ẹjọ́ àgbà ń wò? Kí ni Supreme Court wò? Ó ti ẹ̀kẹ́ tí kọ́kọ́ jáde nígbà yẹn pé báwo lẹ ṣe kó gbowó ńlẹ̀ tẹ máa mú date pé date báyìí gbọ́dọ̀ kó owó ńlẹ̀ pẹ̀lú bí èrò ṣe pọ̀ tó Nàìjíríà yìí. Ó ti ẹ̀kẹ́ tí jókòó pé ṣó lè work àbí kò lè work. Olóòtú, gbogbo riot tó ń ṣẹlẹ̀, gbogbo rògbòdìyàn, lèmi rò pé ó fa nǹkan tí CBN tó fi jáde tán lónìí pé àti 500 o àti 1,000 ẹ mọ̀ náà, nítorí pé pressure ti pọ̀jù lórí àwọn èèyàn nílùú, èrò kún sí bank.
Ok,
Ẹ̀yin náà wọ́n gbà tẹ́ bá choose date pé date báyìí ní kẹ́ ẹ kówó lẹ̀ pé ipe kan máa náwó tuntun lọ. Ìlú tó jẹ́ pé ó ti wà advance ju Nàìjíríà gan lọ gan, wọ́n follow procedure báyìí. Ìlú tó ti wà advance kò follow procedure báyìí. Ó yẹ kí wọ́n máa ná owó ti tẹ́lẹ̀ àti tuntun lọ ni. Tó bá dẹ̀ ti ń kó old currency wọnú bank, ibẹ̀ nìkan ti máa kó old currency ńlẹ̀, kó tuntun dẹ̀ máa pọ̀ níta. Bó ṣe yẹ kán máa ṣe nìyẹn, àtowó tuntun àti old currency ló yẹ kí Nàìjíríà máa ná, kẹ́dẹ̀ máa kó currency lẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. So kò ní sí gbogbo wọ́lùkọ́lù, kò ní sí pé òní ogun, kò ní sí ọ̀la pé à ń fọ́ bank, kò ní sí pé ọ̀tún láì pé president àsọ̀rọ̀ lónìí, Supreme Court àsọ̀rọ̀ lọ́la, Emefiele àsọ̀rọ̀ lọ́sọ̀. Àwọn kan tiẹ̀ tún sọ pé gbogbo nǹkan tí Emefiele ṣe pé President Buhari ló ń fún lọ́dà pé kó kówó ńlẹ̀, torí ipe kówó tuntun jáde, torí àwọn olóṣèlú, ipe kò lè dáṣẹ pa, ipe òótọ́ rẹ̀ ni kò lè dáṣẹ pa, kò kàn lè jáde pé ipe ipò fẹ́ change owó.
torí táwọn èèyàn ń sọ nìyẹn pé kò lè dáṣẹ pa. Wọ́n ní kò lè dáṣẹ pa. Tá a bá dẹ̀ wò lóòótọ́, kò sá lè pàṣẹ fún Buhari mo fẹ́ change owó
Òun àti Buhari ti jọ jókòó ni ìtàjọ ṣe ni tí Buhari tó dẹ̀ fún go ahead.
tí Buhari pa láṣẹ fún.
Bẹ́ẹ̀ ni bọ́gbọ̀n tán wá rí i pé gbogbo tó ń ṣẹlẹ̀ nísìn kò affect olóṣèlú kankan mọ́ o, gbogbo ìlú pátápátá ló ń jẹ̀rọ rẹ̀ báyìí. Ó dẹ̀ kí gbogbo pressure tó wà nílẹ̀, olóòtú, ká máa pàrọ̀ tànà àjọ táwọn CBN ọba jáde lónìí pé àti 500 o àti 1,000 note àti 200 note tí President Buhari sọ pé ká máa ná lọ, olóòtú, tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, àìfàìmọ̀ ní ká máa cancel election tó ti ọ̀sẹ̀ tó ń bọ̀. Nǹkan tí CBN ṣe lónìí pé ká máa ná 500 cedi old note àti ₦1,000 àti tí èyí tí President Buhari sọ, ká ní wọn lọ ṣe bẹ́ẹ̀ tí ọ̀sẹ̀ fi kó lẹ̀ lótú ẹ̀ báyìí kan tara wa jẹ, wọ́n máa sún ètò ìdìbò síwájú. Ṣé àwọn aráàlú tí wọn ò jẹun kánú, tí wọn ò rówó ná, tí wọn ò rí ná tán sùn, tí wọ́n ń dáná sójú títì, tí wàhálà ṣẹlẹ̀ lójoojúmọ́, ṣáwọn náà máa mú PVC pàǹfẹ́ lọ dìbò?
Ọ̀rọ̀ ńlá lẹ̀ ń sọ yìí o.
Tọ́bi dọ́dọ́ ìdìbò tí gbogbo eléyìí ń ṣẹlẹ̀ báyìí, igi àdá làwọn yóò kọ lọ sí ibi polling box tí wọ́n mọ̀ bá bẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó máa dìbò. Ṣé bẹ́ẹ̀ tó bá tàrẹ̀ bá balẹ̀, tó bá jẹun yóò tínú ẹ̀ dùn lálọ́ dìbò. Ṣùgbọ́n tí ò rówó ẹ̀ gbà, kí pọ́n fẹ́ lọ gbà lónìí, owó ara wọn náà fẹ́ lọ gbà jáde, wọn ò rówó gbà, wọn ò rówó jẹun.
Kò ń ṣe pé fẹ́ lọ yáwó.
Ètò kùnú lẹ́nu wọn máa manage jẹun báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ebi ń pọ̀ ọ̀pọ̀lọpọ̀. Ṣé ẹ̀ náà wàá sọ́kọ́ fẹ́ mú PVC? Mélòó mélòó gan ló ti gba PVC card wọn dì sí? Mélòó ló ti ronú pé PVC card pé ipe ibi báyìí ló wà? Torí pé kò sí ọkọ̀ balẹ̀ nílùú. So èmi náà bóyá pé nǹkan tí CBN ṣe lónìí pé ká máa ná old note 500 àti ₦1,000 is a good idea. Ètí President Buhari náà sọ lánàá is a good idea. Tó bá tiẹ̀ wá ń ta táwọn ẹ̀ ń rówó ná, gbogbo pressure máa á wálẹ̀ díẹ̀. Pressure máa wálẹ̀ díẹ̀, torí tí pressure yóò bá wálẹ̀, àfàìmọ̀ ni kó mọ̀ síbò. Àfàìmọ̀ ni kó mọ̀ síbò. Tí pressure yóò bá dẹ̀ wálẹ̀, adigunjalè ó pọ̀ sí, olóòtú.
Adigunjalè ó pọ̀.
Yóò pọ̀ sí i. Tó àtẹ̀jẹ́ pé ó tiẹ̀ ṣe díẹ̀ tí a ti gbọ́ nípa àwọn ajínigbé, àwọn agbénipa, ó tiẹ̀ ti ṣe díẹ̀ tí a ti gbọ́ ń pa wọn. Àwọn adigunjalè ó pọ̀ sí i. Ẹni tí ò jalè rí, nígbà tí yìí bá pàdé ibìkan, olóòtú, wọ́n máa fọ́lé onílé.
Ó possible kò rí bẹ́ẹ̀.
Yóò rí bí, olóòtú. Ẹni tí ò jẹun kánú, ẹni tí ò jẹun rárá, ibẹ̀ lóde ó ti pọ̀ ń tà. So nídìí èyí, nǹkan tí àwọn CBN governor ṣe nípa 500 cedi note àti ₦1,000 note ní ká máa ná títí dìgbà tí àwọn ò fi sọ ìgbà tí wọ́n máa kó ńlẹ̀ yẹn is a good idea. Pressure máa wálẹ̀ díẹ̀, ara gbígbóná àwọn èèyàn ó máa wálẹ̀ díẹ̀, olóòtú.
Ó lè fa kára gbígbóná wálẹ̀.
Ó máa wá nígbà tó bá ti wá ń ta àwọn ètò ní 500 cedi note ńlé, 1,000 note ńlé tó ti ní ká máa ná, tó rẹ̀ ti wà ní circulation tó ti ná, pressure máa wálé olóòtú. Àìrówó ná, owó tó ń ṣiṣẹ́ fún, àìrówó wọn ná ló ń fa owó pé wàhálà tó ń ṣẹlẹ̀ kiri lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò sí nǹkan kan míì. Àwọn méjì ló ń dorílẹ̀‐èdè Nàìjíríà rú báyìí, President Buhari àti Emefiele ni. Bẹ́ẹ̀.
Emefiele ò dẹ̀ lágbára àfàṣẹ tí Buhari bá pa fún.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ àwọn tó wà àwọn pàápàá jùlọ PDP àti Labour Party, inú wọn ń dùn.
Ebá náà fẹ́ díje.
Ipe kan tí President Buhari ṣe, ìpèsè ló ń ṣe bí president ló ń wà dáadáa. Owó tó ń kó ńlẹ̀ kò ní jẹ́ káwọn olóṣèlú kan rówó ná.
Àwọn ń kọ́ sáwọn òǹdó yìí, ebá náà ò náwó.
Ẹ wọ́n ní pé àwọn aṣáájú ló kówó lẹ́tọ̀ fẹ́ náwó. Wọ́n láwọn wọn láwọn APC kówó ńlẹ̀, wọ́n ní aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àtàwọn èèyàn wọ́n ti kó pamọ́ tó fẹ́ ná lọ́jọ́ ìdìbò.
Torí ìtí ò yé mi ni pé Ẹ kí ló wá ń dùn mọ́ wọn nínú?
Ẹ rí pé àwọn òkè náwó pàtì táwọn.
Ah, ok.
Àwọn ìnáwó.
So ẹni tí ò bá wá náwó dẹ̀ fẹ́ wọlé.
Bẹ́ẹ̀ ni. So ìtọ́ dẹ̀ ń ṣẹlẹ̀ nísìn, ṣé pátì nìkan ló ń ṣẹlẹ̀ sí?
Iná mò ń sọ ọ́.
Ọ̀pọ̀lọpọ̀ go fẹ́ràn ìbò dídì gan tó yẹ pé ebi ń panu lé báyìí. Ọ̀pọ̀lọpọ̀ go jáde lọ rally rí pé jẹ́ tiẹ̀ wo tó ń ṣẹlẹ̀ níbi rally báyìí, tó máa ń ṣe rally wájú ilé ẹnìkan báyìí, ó lè mọ́ tẹ̀bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ebi ń pa wọ́n báyìí.
Ebi ń pa ọ̀pọ̀lọpọ̀.
Bẹ́ẹ̀ ni olóòtú.
Ah, but gbogbo kínní yìí níwọ̀n bá bi tí ọjọ́ tó wá ṣẹ́kù kẹ́lẹ́kṣọ̀n ṣẹlẹ̀, kí ló lè mọ́nà àbáyọ bá kínní yìí?
Ọ̀nà àbáyọ.
Because bá ṣe ní ká máa náwó lẹ, ẹ̀rù ń bà àwọn aráàlú, ẹlòmíì ò ní gbà o.
Ọ̀nà àbáyọ náà ni àwọn CBN ti sọ yìí, Central Bank of Nigeria. Ọ̀nà àbáyọ náà ni pé ká máa ná old note lọ, ká dẹ̀ máa ṣe announcement yẹn ní tèrè ní tèrè, ká máa ṣe lera wọn pé ẹ jọ̀ọ́ o, àkówó ńlẹ̀ mọ́ ní bẹ́ẹ̀ sọ pé àwọn máa announce bàtà ṣe máa kó lẹ̀ bọ́ ní ìsìn òun àkówó ńlẹ̀ mọ́. Kẹ́jẹ́ káyọ̀ mọ̀ pé wọn kówó ńlẹ̀ mọ́ o, wọ́n ti ná old currency, so pressure yẹn máa wálẹ̀. Torí nígbà tá alájì tẹ́ bá ṣiṣẹ́ tẹ́ kó sí bank, tẹ́ adé bank tẹ́ wà rówó gbà, iṣẹ́ tó ní mọ àwọn ìwà tẹ́fẹ̀ẹ́ wò, ẹ mọ̀ ṣìwàwọ̀, ẹ mọ̀ bínú pé ah, báwo mi ṣe nínú owó mi gbà, owó tí mo ṣiṣẹ́ fún ní tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà gangan nìyẹn. Wọ́n tún sunú òkùnkùn, kò síná, so gbogbo ẹ̀ ló dá gbogbo ọ̀pọ̀lọpọ̀ lórílẹ̀ ní Nàìjíríà. Ṣùgbọ́n àti 500 naira àti 1,000 tó bá tó wà ní circulation, táwọn yẹn ti ń ná díẹ̀ díẹ̀ díẹ̀, gbogbo pressure máa wálẹ̀. Ṣùgbọ́n àìjẹ́ bẹ́ẹ̀ o, tó bá ń ba lọ báyìí olóòtú, àfàìmọ̀ kó mọ̀ sí election lórílẹ̀‐èdè Nàìjíríà.
Níwọ̀n bá ọjọ́ díẹ̀ tó ṣẹ́kù.
Wọ́n bọ́ ọjọ́ díẹ̀ tó kù, àfàìmọ̀ ká mọ̀ sún election síwájú. Ṣùgbọ́n tó bá ti lè máa operate pé wọ́n ti ná owó currency padà, àwọn ègò yìí ronú new currency mọ̀ pé ó jáde kò jáde. Ṣùgbọ́n tó tí new currency bá ti ń jáde, wọ́n á máa kó old currency tó ń wọ báǹkì náà, wọ́n á máa kó lẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe rí i pé ó ṣe lè work ní olóòtú.
Bẹ́ẹ̀ ṣe rò pé ó ṣe lè wọ́ọ̀kì nìyẹn tó ẹ̀yìn yẹn wa. Ètò yẹn tó wa tá a pè ní Ọ̀rọ̀ tó ń Lọ láti ìkànnì QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Òun náà ló ń lọ lọ́wọ́, òun náà la sì mú wá fún yín níbi tí a ti yànnàná gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń lọ nípa ọ̀rọ̀ òṣòwò níná, òṣòwò níná. Àmọ́ ẹ̀yin èèyàn, gbogbo tẹ́ ẹ bá gbọ́ àti tẹ́ ẹ bá rí, ẹ ṣáà mọ́ bá wa dá padà sí under comment section. Àti ń súnmọ́ apá ibi tí a ti dàdúró fún tàsìkò yìí nígbà tẹ́ tó máa pàdé wa lórí àwọn àkọ́tún ètò wa míì. Ṣùgbọ́n kó wá tó di pa lọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ járàlú, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Nàìjíríà, wọ́n ní tó bá kọ wájú sí ẹ kó ta, tó bá kọ ẹ̀yìn sí ẹ kó ta. Ayé ẹni pé tó bá kọ ojú sóńkálùkù kóńkálùkù tó rà rẹ̀ pa.
Bẹ́ẹ̀ni.
Ìdìbò tó ń bọ̀ yìí, wo inú ẹ̀, ìwọ ló mọ tó pè é.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ẹ mọ̀ pé ìbò ẹnìkan ó lè fi determine ẹ̀ tó wọlé?
Bẹ́ẹ̀ni olóòtú.
Àbí téèyàn mẹ́jọ bá dìbò, mẹ́rin dìbò fìlẹ̀, mẹ́rin dìbò fìlẹ̀, wọ́n náà wà ní draw, ẹnìkan wá dé, ó lọ tẹ̀ka síbòmí, ṣe é pé tẹ́ni ẹ máa di márùn?
Tó bá di márùn.
Ẹ bá sọ pé ẹ ṣé wọ́n fẹ́ dìbò ní, ṣé bò tí ẹnìkan lè determine ìbò èèyàn kan?
Ó ń determine.
Ó ń determine. Tábàlẹ̀ ti dìbò, ẹ ti wà ní 1,000, ẹnìkan dẹ̀ dé, ó dẹ̀ tó tẹ̀ síbí, ìyẹn di 1,001.
One, bẹ́ẹ̀ni.
Nítorí ìdílé àwọn ò ní sojú bẹ́ẹ̀ lọ, àbọ̀rọ̀ lásán fọmọlúwàbí tó bá dínú wọn kò dòdìdì tó ayé. Ẹ jẹ́ àwọn gbẹ́pẹ́ àbí sọ̀rọ̀ lé.
Ẹ ṣeun olóòtú, ká tó máa dágbére lọlé ní ìṣẹ́jú kékeré díẹ̀, gbogbo àwọn ọ̀dọ́ wa pátápátá ní pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ní àsìkò tí ìbò ń bọ̀ yìí, ìbò ààrẹ, àwọn ọ̀dọ́ wa pátápátá, à ń rọ̀ wọ́n pé ní before ọjọ́ ìbò àti ọjọ́ ìbò àti lẹ́yìn ìbò, kán bá wa sọ àgbéjẹmọ́wọ́, pàápàá jùlọ àwa ọ̀dọ́ mi báwọn bàbá wa wí àtàwọn ìyá wa o, àwa ọ̀dọ́ Ká má fi ẹ̀jẹ̀ wa rúbọ fún Nàìjíríà before ọjọ́ ìbò, ní ọjọ́ ìbò àti lẹ́yìn ìbò.
Àwọn ti dàgbà tí wọ́n.
Ẹ jẹ́ ká sọ̀wé agbẹjẹ́mọ́wọ́. Mo èmi rò báyìí pé tó bá ti sọ fún wa pé ká sọ̀wé agbẹjẹ́mọ́wọ́, yóò ti yé wa nínú wa.
Ó ti yé oníkálukú.
Bẹ́ẹ̀ ni, kò jù bẹ́ẹ̀ lọ.
Ká má kọjá yé wa.
Ẹ ṣeun olóòtú. Kó tó dìgbà tátùjọ máa pàdé, ẹ ṣeun gbogbo ẹ̀yin olùgbọ́ tẹ́ ń gbọ́ wa. Orúkọ tèmi náà ni Àbímọ̀lọ́lá Gbàjú tí gbogbo yẹn mọ̀ sí Ayébọ̀bọ̀. Ire o.
Tó ẹ ṣe gan ni gbogbo èèyàn wa. Quadri Hamzat ló kọ mi. A tún pàdé lórí àwọn ètò wa tó ṣẹ́kù. Ẹ ṣé o.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.